Ẹ máa condemn gbogbo nǹkan. Wọ́n di tíra ẹ lẹ́bọ ni, bọ́ǹtú ẹ lẹ́bọ ni. Gbogbo nǹkan sáà ní bídíà lẹ́bọ lọ́dọ̀ tiyín. Ẹ sì lè dá nǹkan kan yanjú. Wọn lè gbé case kan wá bá yín pẹ̀tọ̀ ó dá ẹni yìí o, oyún rẹ̀ ti lu ọdún 2, wọ́n de oyún mọ́ nínú ọdún 2 kò rí bí ó yẹ túlẹ̀. Ẹ lè ṣe, ẹ lè yanjú ẹ̀. Ẹ lè yanjú ẹ, kò sí nǹkan kan tá ẹ lè yanjú àfi kẹ́ ẹ máa lé aláǹgbá mú kiri. Oògùn alẹ́kó nìkan lẹ mọ̀ láyé yín, alẹ́kó àtọ̀pẹ́ ẹ̀yìn ó tán, ntẹ́ mọ̀ láyé yín nù dẹ̀dí ntẹ́ mọ̀ nu. Nígbà pé ẹ̀kú níṣẹ́ ju kẹ́ ẹ máa bóbìnrin sùn lọ, ẹ wàá mọ nǹkan míì ju alẹ́ jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn àfàtọ̀, ìyẹn nìkan lẹ mọ̀. Ẹ wàá máa polówó àgúnmu lórí social media, ẹ máa wá condemn, ẹ máa condemn àwọn tí ń wo yẹ̀pẹ̀, ẹ máa condemn àwọn àfọ oníjàlábí. Ẹ̀yin náà sì ń dọ́gbọ́n gba jálàbí, ẹ sì ń dọ́gbọ́n gba jálàbí. Jálàbí tí ń gan ló wá worst jù. Jóò lẹ́ra àfọ oníjàlábí kan kó gbé iyẹ̀, kó gbé ẹ̀yìn aláǹgbá dání lórí social media, kó máa ní aláǹgbá rèé o. Àtọ̀sáwọn dìdì ní ọmọ ilé kéwú kọ̀ọ̀kan tí wọ́n máa ń ṣe kíní lórí status, tí wọ́n máa ṣó oògùn oògùn, àwọn ìyẹn wọn gbọ́n ni, àìgbọ́n ní dààmú wọn. Ṣèbá àfa lẹ́yìn pera yín, ẹlẹ́ àfa àgbà ní yín, aláǹgbá ni wọ́n ń bá lọ́wọ́ yín. Àtàtà lọ́lọ́run tún fi yín, ó tún fi yín pa á. Ta lọ́lọ́run náà ó fi yín pa á ní pé àfa alálàǹgbá. Àfa alálàǹgbá tó bá wá fẹ́ kọ̀rọ̀, ṣé irú wa ló wàá fi kọ̀rọ̀ pé àfa òní jómánsì ó lọ wà míì ṣe. Àṣejù nínú ẹ̀sìn látẹ̀gìlú fìdí nìkùn, kí kálukú má máa kí àṣejù bọnú ẹ̀sìn mọ́. Ẹ jòkó jẹ́, ẹ jòkó jẹ́, ẹ sinmẹ̀dọ̀, ẹ fà àwọn èèyàn lẹ̀, ẹ fi àwọn èèyàn lẹ̀ pẹ̀lú ayé wọn, ẹ fà àwọn èèyàn lẹ̀ pẹ̀lú ayé wọn. Kí ló kàn ẹ́ pẹ̀lú láti máa sọ pé Murphy Àfọlábí níṣàdúrà fún ìṣẹ́nu àdúrà? Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Ṣé issue tó o lè treat inú ìsìláàmù ti tán ni tó fi wá jẹ́ pé ọ̀rọ̀ Murphy Àfọlábí ló wá gbé hánu? Tó bá tiẹ̀ wá fẹ́ trendy, sọ̀rọ̀ Murphy ló wá fi trendy? Ọ̀rọ̀ ẹni ikú tó ká gbogbo èèyàn lá, tó ká gbogbo èèyàn lá, àtàfà àti ìmáàmù àti làdáni, gbogbo èèyàn ló ká lá. Where is your humanity? Níbo ni ìsàníyà rẹ wà? Láti lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn. Níbo ni ìjéèyàn humanity ti ń bẹ lára rẹ? Níbo ló kọ́kọ́ ju eléyìí sí ná? Alẹ́ nìkan kú láyà Nábì sẹ́ sallallahu alaihi wasallam, gbogbo sàábé ló sọ pé ọmọ náà ni, ọmọ ẹni aburú ni, kò ń kírun, kò ń ṣe gbá, gbogbo wọn ni wọ́n ń wẹnu sí la. Abubakar ní ẹni ilé ni, ọ̀rẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ní Jibril bá ń sọ fún ọ̀rẹ́ mi Ànábì Muhammad gbogbo tí kálukú wọn wí ń pa rẹ̀ yẹn, wọn parọ́ mọ́ o, òdodo ló ṣe ohun tí wọ́n wí wọn. Àmọ́ o, dèdè ń tábùbákàrí sọ ohun, èmi Ọlọ́run ibẹ̀ ni mo dúró sí. Kí ló dé tọ́lọ́run ò fi iṣẹ́ ẹni yẹn bí tó wá jẹ́ wípé dèdè ọ̀rọ̀ tí Abubakar sọ ní nípa rẹ̀ lọ́lọ́run fẹ́ lò? Àdíìsì ni o, tó sì fìdí múlẹ̀. Ó tún lè pé wọn mọ bí ó wà, àfààyàn hún ni mọ bọ̀ ń lé kéwú, tíra wà, tíra ẹ̀ rí, ibi tíra tó wà rèé, mọ bọ̀ ń lé kéwú, àfihàn ẹ́, mọ bọ̀ ń lé kéwú, mọ bọ̀ wá, á sì tíra hàn ibi tó wà. Ẹ já lọ jáwọ́ ń bi àṣejù nú ẹ̀sìn, já lọ jáwọ́, ká mọrú ọ̀rọ̀ tá a máa sọ lórí net, lórí social media, ká má máa jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ tí ò dá nípa àwa mùsùlùmí, ká má fi ìṣesí wa máa lé àwọn èèyàn dànù. Gbogbo nǹkan lẹ́ẹ̀ máa condemn, ẹ̀ẹ́dẹ̀ rí solution kan mú wá rí sí problem rí, àfi gbogbo tí yín kan sáà máa condemn, kẹ́ máa lé àwọn èèyàn di ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń kónú Islam, wọ́n lọ darapọ̀ mẹ́sìn míì. Tẹ́ bá dẹ̀ máa wí ẹni wọn wérò ń di Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So ànábì ò wérò ló ní kábímọ púpọ̀. Ó ní wọn wérò ń di Islam, àwọn tó bá nígbàgbọ́ nìkan náà ń wà. Ṣé ànábì ò wérò Ló ní ukasiru bí kumuli umama tàwálàdó. Ànábì ni ẹ máa bímọ lọ, mo fẹ́ kí population àwọn mùsùlùmí ó pọ̀ lọ́jọ́ gbé dàlẹ́ kí àwọn. Kò wérò nu, ṣé kò wérò nu? Ẹ́ ó ń fẹ́ ká pọ̀ àbí? Ẹ̀yin sì ń lé àwọn èèyàn di ẹ̀sìn. Gbogbo strategy táwọn bàbá àjọhun tán là kalẹ̀ kéèrò lè fi pọ̀ nù Islam, kí Islam fi lè lérò, gbogbo ẹ̀ lẹ́yìn tí condemn tán. Bídíà, bídíà, dọ̀làlà, dọ̀làlà, bídíà, dọ̀làlà. Kí ló ṣe yín náà? Wọ́n ràn wọ́n yín ṣe pọ̀ báyẹn náà. Kí ló dé tí wọ́n ràn wọ́n ṣáà fi wọ́n fomi wọ́n ràn àgbo wọ́n ràn wọ́n náà fi wẹ̀yìn kékeré ni. Kullu bídíà ti ń dọ̀làlà wa kullu dọ̀làlà tó fi náà. Ṣé kí ni ń ṣe yín? Kí ni dọ̀làlà? Kí ni bídíà? Sẹ́yìn mọ́ tó ń jẹ́ bídíà ni? Ta ló ṣe bídíà tó tó àwọn sàábà? Gbogbo ẹnu wọn fi wí, kò sẹ́ni ó lè ṣe bídíà nínú mùsùlùmí tó lè tó àwọn sàábà tó bá ànábì lògbà. Sáwọn tó yẹ pé ànábì ó máa ṣàlùwàlá, wọ́n máa fọwọ́ gbé omi tí ń gbọ̀n lẹ̀, wọ́n máa mú, wọ́n máa fi para omi àlùwàlá ànábì, wọ́n máa fi bọ́jú, wọ́n máa mú. Bídíà wo ló tó léyìn? Sáyà kúránì ló ní wọ́n máa mú omi àlùwàlá. Wọ́n ṣe débi pé njọ́ kan ànábì fa ẹ̀jẹ̀ tí ò da, ó ṣe kọ́pìn àbí nǹkan, ẹ̀jẹ̀ dúdú, ó fà á kò lára, ó gbé fún sàhábà kan pé kó lọ lè da ẹ̀jẹ̀ yẹn nù. Ó tún lọ lè mú, ó mu ẹ̀jẹ̀ ànábì. Bídíà wo ló tẹ́lẹ̀ yùn? Tànábì bá fá orí, tó bá fá orí, irun orí ànábì, wọ́n tún lọ sá, wọ́n tún máa jà sí, èmi mo kọ́kọ́ mú, tó lè gbà lọ́wọ́ mi. Wọ́n máa jà sí tí wọ́n máa kànṣẹ́ lórí irun ànábì tí wọ́n lọ máa tọ́jú ẹ̀ sínú yàrá wọn. Bídíà wo ló tó léyùn? Bídíà wo ló tẹ́lẹ̀ yùn? Òógùn ànábì, ànábì lọ sùn sí orí bẹ́ẹ̀dì kan, sallallahu alaihi wasallam, ó lọ sùn sórí bẹ́ẹ̀dì ìyá kan, ó lọ najú ọ̀sán bẹ́ẹ̀. Òógùn ẹ̀ tó ṣe sára bẹ́ẹ̀dì ìyá òun tó fún, ó fún òógùn ànábì, ó rọ́ sínú gò. Kí ló fẹ́ fi òógùn ànábì máa ṣe? Bídíà wo ló tẹ́lẹ̀ yùn? Kí làwọn wá tí ì ṣe? Ẹ máa pariwo wàkílì bídíà tí ń dẹ lálà. Eléyìí ńkọ́? Kì í ṣe bídíà, ṣe súnà ni? Ká gbé ogún ológun, ṣé súnà ni? Ká máa mú irun èèyàn pamọ́, ṣé súnà ni? Àtá Khalidu bunu Walid, Asadu Sefulai Maslul, ìkànnì àwọn sàárẹ̀ tó ń pè ní Khalidu bunu Walid, ó ní fìlà kan tí máa dé lójú ogun. Kò dé fìlà yẹn lójú ogun rí àfi kó wíìnì bọ̀. Ní máa ń wíìnì bọ̀ ní tó bá ti lo fìlà yẹn lọ sójú ogun. Ọjọ́ kan àwọn èèyàn padà wá mú fìlà yẹn pé àṣírí wo ló tiẹ̀ ṣe kíni ló pamọ́ sára fìlà yẹn. Náà bá ṣí fìlà yẹn, náà bá bá irun bẹ̀. Wọ́n á bi léèrè pé irun wo lé ló ní irun ànábì lòún fi síbẹ̀. Irun ànábì, ó fi irun ànábì sínú fìlà ń dé lọ ojú ogun. Ọlọ́run ló gbára lé ní àbíta ni? Sọlọ́run ní irun yẹn, kí ló wá gbára lé? Ẹ máa sọ̀rọ̀ bí ẹni pé àwọn èèyàn ò wo tíra. Ṣé ojú àwọn èèyàn tó tíra ni? Ta lọ gbọ́ oníbídíà tó táwọn sàábé? Èèyàn tó fi irun ànábì sínú fìlà tí ń dé lójú ogun, bídíà wo ló tẹ́ lóyún? Àdáadáalẹ̀ wo ló tẹ́ lóyún? Ẹ wàá bọ́ sórí kínní, ẹ máa tan àwọn èèyàn jẹ, ẹ máa tan àwọn èèyàn jẹ. Ṣé àwọn èèyàn wá kọ́ wọn á gbọ́ àbí àwọn èèyàn fi ayé wọn lẹ̀? Òun ò ṣe máa kó irun ànábì sínú fìlà kó máa dé lójú ogun, kó máa lọ lásán. Ẹ máa wá campaign, ẹ máa wá sọ pé káwọn èèyàn máa lo ewé àtegbò, ká máa sóògùn. Àwọn ò bá nàbì láyé, a l'opportunity àti mú ànábì, a l'opportunity àti mú òógùn ànábì, a l'opportunity àti mú ẹ̀jẹ̀ ànábì, a l'opportunity omi àlùwàlá ànábì. Ewé ìrókò, egbò ìrókò tá a tún wá ní ká má lò ó, èpo òsè, èpo àràbà tá a tún ní ká má lò ó, ká filẹ̀. Ẹ̀yin ológe èsà, ẹ̀yin òbẹ̀, ká má lò ó, ká filẹ̀, ká má wáyé wá ràn. Àlérí yín ò pé ẹ mọ tẹ́ ń sọ. Àwọn kan fi ọlá ànábì, wọ́n fi jayé wọn, wọ́n fi ráyé wọn gbé. Àwọn wàá bá ànábì láyé, káwa wá sùn, ká sùn, ká rẹpẹtẹ, ká dẹnu lẹ̀, ká máa datọ́, ká máa datọ́ bí àjàngbàdì. Máa kàndẹ́mù gbogbo nǹkan eléyìí bídíà tí ń bídíà, ẹ má tẹ yẹpẹ, ẹni bá tẹ yẹpẹ. Evidence wo lo ní tó fi sọ pé kí àwọn èèyàn má tẹ yẹpẹ? Kò sẹ́ẹ̀rí, kò sọ̀rọ̀ ni. Proof ẹ̀ lórí social media kí gbogbo ayé gbọ́. Tó o bá mọ̀, wàá dẹ̀ súnmọ́ àwọn tó mọ̀, wàá dẹ̀ kọ́ ẹ̀. Wọ́n ní máa kan náà, wọ́n lóun náà sọ̀rọ̀.